Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé, gbogbo ọmọ Yorùbá. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Inú mi máa ń dùn nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ báyìí wípé gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n ti ṣetán, wípé gbogbo ọmọ Yorùbá ti ṣetán o láti pín. Ojú everybody ti là báyìí lẹ́yìn tí ojú àwọn kan ti bó. Ṣé ká ní pé ojú everybody ti bó ni? Ó yé yín. Lóríṣiríṣi tó ń jẹ́ àwọn èèyàn gbé, tí àwọn Fúlàní tó ń dẹ̀ gbórí wọlé, tí wọ́n gbórí wọ ilẹ̀ Yorùbá. Lẹ́yìn tó ń mú arákùnrin kan tí wọ́n gé ọwọ́ ẹ̀, ojoojúmọ́ ni máa ń sọ yẹn náà. Wọ́n ti rán arákùnrin yẹn pé kó lọ ṣàlàyé fún gbogbo àwọn ọmọ Yorùbá o pé àwọn ṣetán àti gba gbogbo ilẹ̀ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tó gbé mi wá gangan rèé. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní wọ́n ti jẹ́ kí ó yé gbogbo àwọn ọmọ Yorùbá títí kan gbogbo àdúgbò Benue kan, àwọn ọmọ Ìgbò. Wọ́n ní gbogbo àwọn àgbààgbà wọn làwọn fẹ́ máa gbé báyìí. Bó dẹ̀ ṣe ń lọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa àgbà kan ní ilẹ̀ Benue. Ọmọ Yorùbá, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń pariwo pé títí wọn Nàìjíríà làwọn fẹ́ ṣe, àti rí gbogbo wọn, pàápàá jùlọ àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ń pariwo wípé referendum, regional government, irọ́, kò sọ́nà ńbẹ̀. Àwa ọmọ Yorùbá ti jáde tán, a ti pariwo wípé kò sọ́nà ńbẹ̀, a fẹ́ regional government, a fẹ́ restructuring. Bẹ́ẹ̀ ni, nǹkan tá a fẹ́ ni total freedom for all the Yorùbá people. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n gbáradì. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ gbáradì, nítorí wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àánú yín ṣe mí. Àwọn Fúlàní, ẹ mọ̀ asọ́ lánàá, fáǹfààní àwọn tí wọ́n tí rí fídíò yẹn, àwọn Fúlàní sìn wọ́n ti rí wípé ó dàbí pé ìbọn ò wọlé sí ara àwọn ọmọ Yorùbá mọ́. Wọ́n ti rí pé àwọn ọmọ Yorùbá yìí, wọ́n lógun ẹ̀, ogun ayọta, wọ́n lógun pé tó bá yìn wọ́n kò ní wọlé. Ọ̀dẹ́ ìṣí làwọn ọmọ Ìgbò ń pè é. Wọ́n ti rí pé gbogbo àwọn ọmọ Yorùbá náà pọ́n ni ó ní àwọn tó máa ṣá tí kò ní wọlé. Nísìnyí, ọfà ọfà ni wọ́n gbé wọlé báyìí o, both automatic and manual. Ọmọ Yorùbá, àfi kí a tètè gbára wa lọ́wọ́ àwọn ará bíi. Bẹ́ẹ̀ ni, gbogbo bá ṣe ń pariwo, tí olóyè Sunday Igboho ń pariwo, Professor Banji Akíntóyè ń pariwo, ẹ ká gbálẹ̀ yọ à, àwọn kan wọ́n rò bí a ṣeré ṣeré ni. Ní báyìí ó tẹ̀ tí wá dà, wọ́n ti wá ń jí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti ń jí wọn gbé. Ìwọ tó bá yẹ pé o ò tí gbọ́, wọ́n ti ń jí wọn gbé o. Tó bá rọra rò bí a ṣeré ṣeré ni, gbogbo yín náà lè rántí ọba tí wọ́n jí gbé, tí wọ́n ṣàṣàkúṣà ní oṣù bíi mélòó sẹ́yìn báyìí. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn agbésùnmọ̀mí wọ́n wọ ìpínlẹ̀ Benue láìpẹ́ yìí. Gbogbo àwọn olóyè, àwọn ọba wọn, wọ́n rí ọba kan mú bẹ́ẹ̀, wọ́n dẹ̀ yìn, wọ́n yìnbọn fún wọ́n yìn yamayama. Wọ́n nípa àwọn ò mọ̀ọ́mọ̀ pé kò tẹ̀ ṣe àwọn táwọn wá wá ni pé ìbọn kan bá ní stray bullet. Ẹ̀yin ọmọ, kò sí nǹkan tó ń jẹ́ stray bullet mọ́ nílẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà. Àwọn arábí yìí wọ́n ti wọlé tán. Gbogbo àwọn ọba tó jẹ́ pé tá bá ń pariwo ń gbà yẹn pé tá bá ń pariwo wípé ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká gbalẹ̀ Yorùbá, torí nǹkan kékeré, owó kékeré tó ń gbà lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni, torí owó tó ń gbà lọ́wọ́ ìjọba, peanut tó ń gbà lọ́wọ́ ìjọba, kò jẹ́ kí gbogbo wọn sọ òótọ́. Ó ti wá délẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti wá délẹ̀ báyìí torí àwọn nǹkan tó ń jẹ àtẹnujẹ. Ó mà ṣe o. Ẹ dẹ̀ rántí ọjọ́ ọ̀la, ẹ rántí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má gbàgbé pé ẹ̀yin gan ẹ láwọn ọmọ o. Ẹ lè sọ pé ẹ pè é ṣèbí àwọn ọmọ yín, owó wà, ẹ lè rán ọ lọ sílùú òyìnbó. Wọ́n ní ilé làbọ̀ sinmi oko.
Wọ́n á padà wá lọ́jọ́ kan. Àwọn ará, àwọn ọ̀rẹ́ wọn máa béèrè lọ́wọ́ wọn lọ́jọ́ kan pé, "Ah ah, ọmọ ìlú wo ni ẹ̀ ń bolo ti wá?" Ìgbà yẹn wọn á ní lè padà sílé mọ́. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ tiyín. Ṣùgbọ́n bá ṣe ń bá lọ yìí, tí ẹ bá tètè jáde tán sórí ọ̀rọ̀ yìí, ah, ó máa ṣe o. Àwọn Fúlàní tó jẹ́ wípé wọ́n ti jáde tán, títí kan gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n fẹ́ máa jí gbé báyìí. Bẹ́ẹ̀ ni, títí kan àwọn ọba ilẹ̀ Yorùbá. Ìwọ olóyè ni o, ìwọ olóyè ló pe rẹ nílẹ̀ Yorùbá o, balógun o, ẹ̀ṣọ́ o, àwọn àgbààgbà, àwọn ni target wọn báyìí. Wọ́n ti wọlé tán o. Wọ́n dẹ̀ ti jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ pé àwọn fẹ́ wá gba ilẹ̀ wọn. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ báyìí? Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ tí mò ń gbọ́ tí àwọn èèyàn ń pariwo pé a fẹ́ regional government sẹ́ẹ̀. Inú mi ń dùn táwọn èèyàn ń pariwo pé a fẹ́ restructuring sẹ́ẹ̀. Inú mi ń dùn táwọn ọmọ Yorùbá wọ́n jáde tán lọ́wọ́ yìí pé nǹkan tá a fẹ́ ni Yorùbá nation, orílẹ̀-èdè wa la fẹ́. A fẹ́ kúrò pátápátá. Tẹ́ bá dé orílẹ̀-èdè Ghana la ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, òmìnira wọn, wọn ò bí Fúlàní daṣẹ́, wọn ò bí Fúlàní da kí Fúlàní wọbẹ̀. Gbogbo time tèmi fi wà ní Ghana, àwọn Fúlàní wọ́n máa ń lé wọn pa ni. Wọn ò bí wọn dá kán máa dẹran. Àwọn ọmọ ìlú ni wọ́n ń da ẹran fúnra wọn. Wọ́n dẹ̀ máa ń gbé ẹran wọn jókòó sójú kan ni. Bẹ́ẹ̀ ni, ẹran máa ń wà lójú kan ni. Lẹ́yìn ọjọ́ 3 táwọn kan ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó fẹ́ gbé ẹran wọ ìgboro ni àwọn ìjọba wọn jáde tán sí wọn pé ẹ tẹ bá tún dánrú ẹ̀ wò pé ẹni ẹran táwọn bá rí, táwọn bá mú, pípa ni o. Àwọn máa pa wọ́n, wọ́n dẹ̀ máa gbé wọn lọ sí ibi táwọn ẹlẹ́wọ̀n wà. Wọ́n máa fi dín ta fáwọn ẹlẹ́wọ̀n. Àwọn ẹlẹ́wọ̀n wọ́n á fi lu àmàlà tó dáa. Lẹ́yìn tí wọ́n pariwo yẹn síta, tán kìlọ̀ fún gbogbo wọn, kò sẹ́ni tó rán àwọn aráàlú eléyìí. Wọn bí Fúlàní dá kó lóun fẹ́ máa gbé ẹran kiri ládùúgbò yẹn. Kí la wá ń sọ? Àwọn ọmọ Ghana bá ṣe ń sọ̀rọ̀ báyìí, Ghana jẹ́ ìlú tó jẹ́ pé tó bá lọ sí Ghana báyìí, o lè gbé fóònù ẹ, o lè gbélẹ̀ sí barbing salon. Tó bá ń lọ báyìí, tó bá ṣe bẹ́ẹ̀ pé o kàn ṣe pé ókè o kàn fẹ́ jùlẹ̀ pé o kàn fẹ́ rìn bọ́ta, wọ́n máa sáré, wọ́n máa gbé tẹ̀lé ẹni pé, "Ah, ẹ̀gbọ́n, ẹ gbàgbé fóònù yín." Ọ̀ kó tiẹ̀ lọ rajà nínú ọjà, kí change ẹ wá kù, kó wá ṣe bẹ́ẹ̀ pé o gbàgbé change ẹ, wọ́n máa fi change ẹ máa lé ẹ kiri ni. Discipline ni. Gbogbo ìgbà tí mo fi wà ní Ghana, mo lanú lẹ̀ pé o ò lè dánrú eléyìí wò Nàìjíríà. Ìwọ gbé fóònù lẹ̀ lásán báyìí, tó bá tẹ lọ sọ pé prank ni lásán, ìwọ gan ó máa lọ pẹ̀lú ẹ̀ ni, nítorí pé kó tó wọ ẹ̀yìn ẹ lásán, wọ́n ti pass ẹ̀ síra wọn. Irú gbogbo eléyìí ò ṣẹlẹ̀ ní Ghana. Wọ́n ti wà discipline because ìjọba wọn yẹn, wọ́n gbìyànjú. Àwọn Ghana tó yẹ pé àwa la lé wọn pa ńgbà yẹn pé kán kúrò, tá à ń pariwo "Ghana must go". A lé wọn pa ńgbà yẹn ni pé kán padà sílùú wọn, tí ìlú wọn ò ṣe gbé fún wọn gbà yẹn. Ṣùgbọ́n sìn gbogbo àwọn ọmọ Nàìjíríà, tẹ́ bá débẹ̀, àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Nàìjíríà wọ́n kún bẹ̀, àwọn ọmọ Yíbò wọ́n yapa síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn fẹ́ padà. Wọ́n máa ní kí làwọn fẹ́ wá ṣe, kí làwọn fẹ́ wá ṣe Nàìjíríà? Ṣé ìlú nìyẹn? Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ghana tó jẹ́ pé àwa là ń supply wọn ní gáàsì iná, bọ́n ṣe wà bẹ́ẹ̀ yẹn, wọ́n múná lọ ń bẹ̀. Kábíyèsí Elédùmarè. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ tún lu yín ṣe. Ara nǹkan tá à ń pariwo pé káwa náà ká gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá, òun ni kókó, òun ló jẹ wá lógún. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá nation nìkan ló lè ṣe. Ní báyìí, gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, tẹ́tí sùn para, tẹ́ rò bí ẹ̀ ń ṣe àwọn ọmọ ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn Fúlàní yìí wọ́n ti ní pé ẹ̀yin gangan ni àwọn fẹ́ máa jí gbé, ẹ̀yin gangan ni ó dùbẹ̀. Bóun yín kẹ́ ẹ tara mọ́ o, bóun yín kẹ́ má jáde tán, ó wá kù yín, ó kù Ọlọ́run. Kò ní jù báyìí lọ lórí ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, a ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá ní a má bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.